Alhamdulillah wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọgbà ni fọ́lọ́wọ́ bá tó síwá ní Musulmi, adún tọrọ àlékún ìkẹrọ àti gẹ̀rẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam, ẹn tọ́lọ̀ bá láti jẹ́ ìkẹ́ fún gbogbo wa. Allah bá ní sàlékún kí annabi wa, bá ní sàlékún ọlá rẹ̀ àti àwọn ará rẹ̀ àti sọ̀hábà rẹ̀, kí àwa náà pẹ̀lú àwọn tọ́ọ̀kẹ́ pẹ̀lú annabi sallallahu alaihi wasallam níjọ̀gbẹ̀ alìkiyama. Ní ìjẹ́ẹ̀jẹ́ àbí adúó lórí ẹ̀sìn onítẹ̀ kàkán yẹn. Arafna dina dáyàtàn lisilimi wala yad'u li dhulmil akharina, wala yad'u li dhulmil akharina. Arafna dina akhlaqan hakaha rasulun khatimun lil mursalina, rasulun khatimun lil mursalina. دعا لمكارم الأخلاق ترى وأرسل رحمة للعالمين، وأرسل رحمة للعالمين. Àwọn kan ní ajábóde ìta ń sọ́bọ̀ ní ẹ. Wọ́n ní àwọn ọmọ ìyá ọ̀ṣọ́ júta nílọ́wọ́ sọ́sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀sìn ànábì tọ́lọ ń fún yìí tó jẹ́ Ìsìlámù tó wá pálásẹ kó pè èèyàn bẹ́ẹ̀ àtàlìjànà àméjèjì lọ́wọ́ bá sí kí ní o lọ́rán nẹ́fṣà sàlámsì náà. Àwọn kan náà fẹ́ máa gbìjà nábì, wọ́n náà fẹ́ máa gbìjà Ọlọ́run. Ẹ̀rán pàtà rẹ̀ ni a ń bọ̀, ọ̀rọ̀ rẹ̀ ni a ń sọ lẹ́nu, irú rẹ̀ lórí wọn àti sọ díẹ̀ nípa wọn. Afọ́ wá ní tẹ́yìn ṣe ọ yàtọ̀. Arọ́fúnà dín àwámà Ìsìláàmù yìí yékéyéké. Ìgbàta wá màtà súnmọ́ àwọn bí Ìsìláàmù lérè pé ń bò ló ń pèpè lọ. Arọ́fúnà dínà dáyàtà lìsìlìmí, ẹ̀sìn arí pé ń pèpè lọ síbi àlàáfíà, ìsinmi, ìrọ̀rùn, gbogbo ẹ̀ká tún ẹ̀sìn pátá ibi tí ń pèpè lọ́nu. Wala yad'u li dhulmil akharina, wala yad'u li dhulmil akharina. Kama Ànábì sallallahu alaihi wasallama kí ni sọ fún àwọn man kana yu'minu billahi wal yawmil akhir ní ruwaya mi fala yu'dhi jarahu. Gbogbo ẹn bá gbà pọ̀ ǹgbọ́nà gbàjọ́ gbà kìí tí sì rán kan kí Ọlọ́run kò gbọ́dọ̀ fara ní ẹni tí ẹjọ́ ń gbé. Kò gbọ́dọ̀ sí kí ni o. Nínú ẹ̀sìn ti wá yìí, Ọlọ́run ní ẹni tí è bá ṣe tí ó bá ṣẹ̀sìn kèfèrí. Jàmáà tí wọ́n bá ti ń sọ pé kèfèrí, ẹ má jẹ́ ó dàrú lẹ́mìí wa o. Mẹ́ta ni a pín sí o. Mélòó ń kèfèrí pín sí?
Mẹ́ta.
Láti gbà tọ́lọ́run ti ránṣà sálàm sí gbogbo ayé, túrkì ní àwọn nǹkan tẹ́ yìí ń wò bí nǹkan kéékèèké yìí, iní ń dàrú mọ́pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́wọ́ tí nǹkan fi yíwọ́ mọ́ lọ́wọ́. Bàbá ìmáàmù, ẹ̀sàmù bí èèyàn méjì lọ́nà àmà kí lórí orin lòye ìlọ̀rọ̀ èèyàn báyìí nìsìn. Ṣẹ̀rífà lọ mọ́kọ̀ wálé ọgbọ́mọ yẹn Christopher ló kọ rẹ̀, mú ti bèèrè kí la fẹ́ ṣe ọmọ táyé bí láyé ń pa ọlẹ́n tó wù nù, ó sì lọ wọ́n para àwọn sí mi lọ́rùn. Irú bàbá wo ní ọ́? Irú bóòlù ṣe rí ọmọ ọ̀hún? Irú sọ fún àfáà kan pé kó bọ́n ẹni tí ó bọ́ so igi kó mú ta ní lọ́wọ́.
Kọmọ kí ó méjì lọ. Torí ilé ayé mi nìyẹn. Ìlẹ́jọ́ kọmọ tó bá parẹ̀ sí mi lọ́rùn nísìn, ọmọ tèmi ló dín. Pé sọmọ ẹnì kankan. Àfá ó gbé máìkì. Àwọn ẹlẹ́sìn kejì àwọn. Níbo ti bọ̀ sọ́bàá? Àwa gbọ́dọ̀ clear nǹkankankan. Àṣìwọ̀rọ̀ mẹ́mẹ́rì wá lórí ẹ̀. Jàmá, bá a ṣe jọ gókò kalẹ̀, ẹn tí ó bá ti jẹ́ mùsùlùmí níbi ànàbí pépè sí la ilaha illallah sallam, kó dúó lára rẹ̀, kó máa kírun ẹ̀ déédé, kó máa gbààwẹ̀ tó bá ń bẹnu ẹn táwẹ̀ jọ́ranyàn fún, kó máa yọ zaka tó bá wowó rẹ̀, kó máa ṣe ájì, kó máa takò kankan náà àwọn àlàmẹ́rì. Ẹn tí ó bá ti ṣe, ó ṣe dáadáa ní ó, bó ṣe rí kọ́pọ̀ tó tọ́bẹ̀ wà lẹ́mìí yín pé yọ́ wọ àlìjẹ̀nnà, ẹ̀yin náà ní wọ̀ ó. Toróntọ̀ ń pọ̀lọ́ ọba ló ń rọ́nù. Kí lẹ̀ rí wa? Anábì wa sallallahu alaihi wasallama ó ní walladhi nafsu Muhammadin biyadi, ọba tẹ́mi annabi ń bẹ̀rẹ̀ rẹ̀ mo fi búra o, la yasma'u bi ahadun yahudiyyun aw nasraniyyun, ẹnìkan ò ní gbọ́n tọ́lọ ń fi rán mi, Kìrìsìtẹ́nì ní pẹ̀rẹ̀ ní o, Yahudi ní pẹ̀rẹ̀ ní o, gbogbo ní o, ẹni tó rí ọjẹ́ yóò wà gbọ́n tọ́lọ ń fi rán mi, thumma la yu'minu bi, kọ̀ wà nígbà mi gbọ́, kò ní gbà nǹkan gbọ́, kò ní bá ń ṣe Ìsìlámù yìí, illa dakhala an-nar, iná ni ó dì sí o. Àwọn àfáà ní àsí òwe tánàbí ń pa fún a méjì ní wá báyìí. Láti ìjọ́ tọ́lọ ń ti rán nàbí ló jìṣẹ́, gbogbo ẹnkú láyé, ẹmẹ́sìn gbọ́, gbogbo ẹnkú láyé, wọ́n ò ní gbé ní lẹ́yìn Jésù o, wọ́n èé sọmọ lẹ́yìn Jésù o, gbogbo àtàbí láyé báyìí. Tí ìdíjọ́ gbìyànjú kìámà, ọmọ lẹ́yìn ànàbí ni a, àwa pín méjì, àdíthì ló jẹ́ àmà, apín kí ni o, méjì. Ummatu dáwà gbogbo wa nìyàn lápapọ̀. Umma ní tọ́lọ ní ànàbí lọ pè wọ́n wá sọ́dọ̀ mi. Ó pè gbogbo wa, ummatu dáwà jọ gbogbo wa nípìlẹ̀. Àwa wá gbọ́, àwa gbà, àwa ń jẹ́ ummatul ijaba. Wọ́n pè wá, àwa dáhùn, àwa mùsùlùmí. Àti án ṣẹ́kù tí wọ́n pè tí wọ́n dáhùn, pípè yẹn kù sọ́rún àbí òkú sọ́rún wọn, ummatu dáwà náà wọ́n máa jẹ́. Umma tí a pè tí ó wá, àwa wọ́n pè àwa, a sì jẹ́ pé. Ẹmẹ́sì mi gbọ́ o. Kọ wọ́n náà kẹ́kí wọ́n pọ̀ wọ́n máa ṣe, wọ́n lọ bí náà bí pé, àwọn ilé wà tún wọ́ná. Èèyàn ní ń fi náà sí ehun tí wọ́n bẹ́ pó lórí irú àdì ọkàn bá wọn. Kò tù tí yìí. Ẹjẹ́ lọ sínú hadith Abi Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu, wal hadith mukharrajun fi sahih, mukharrajun fi Musnad Ahmad wa fi Sahih Muslim. Ó sì ọlọ́ni idha kana yawmul Qiyamah, tó bá dijọ́ gbẹ̀lẹ̀ kìyàmá, dafa Allah ila kulli muslimin yahudiyan aw nasraniyan. Gbogbo musulmi kọ̀ọ̀kan lọ́lọ́wọ́ ma ha Kristẹni fún, yóò ma ha Yahudi fún. Ẹlẹ̀ fún mi Kristẹni, ẹlẹ̀ fún sásùn Yahudi. Ọlọ́run wà ní mọ́lá mọ́ bá wọn. Hadha fikakuka minan nar. Gbogbo ọmọ bí àrọ́mà, ó ní mọ́ dá ilé fún nínú ọ̀nà gbogbo yín, mo sì dálé fún ilá àlìjánnà. Ṣùgbọ́n bí tí wọ́n bá lọ lò náà náà, ẹn tí ó bọ̀ lóre, ibi tí mo fóòn tí ó lọ lálìjánnà, á jàmọ́ tí ẹ, òun lọ́lọ́n fi ń túmọ̀ áyà fún wa nínú súrọ́tù al-mu'minun, ulaika humul warithun alladhina yarithuna al-firdaus hum fiha khalidun. Àwa ni jogúnjogún lógún àlùbáríkà, á jogún kèfèrí. Tá a bá wá gbọ́lọ̀ yé, kèfèrí ni ọmọ wá gbémi àti ilẹ́mì òkè. Kèfèrí ni ó wà gún ọkọ̀ ńlá kọjá ń bí ló tó kẹsẹ̀ sórí jágbọ́dì gbogbogbogbogbò, ó lu etí bí 12 síbí, ó gbé nǹkan ọrùn wípé, ah, òbí ṣe ń jayé lọ, orí ó ń tọ̀ ó pè ẹfòúnlẹ̀ èyí tí ń sọ wípé ń jayé lọ, orí rẹ̀ òṣèkílẹ̀ o kò pé ó bùkátà kọ bẹ́lọ́n pé wọ́lọ́ ibi torí mi ti dín, Ọlọ́run bá ń pè yóò bá gidi ní tí a bá lórí èpè kéèsé pé èèyàn lè bèèrè pé kí wọ́n ò pọ̀ lórí, ebẹ́yẹ̀ ni ò lórí. Alákàn, àwọn bàbá nílàkà ìpìpọ̀, wọ́n ní gbogbo àwọn ẹranko wọ́n péjọ wọ́n lọ bá ń jọ kan pé alákàn, bó ló ṣe ń sayé ìtó lórí? Kí ni sọ fálákàn?
Orí rẹ̀ dà. Wọ́n sáwọ́ máa wo máa àgbàtọ́sọ̀tọ̀ ẹnu ẹ̀. Ó ní ẹ̀ tí ẹ̀dùn orí tẹ́lẹ̀ ń gbé kì náà, èmi bọ́ngbà tí lórí bí tí ń ṣe yìí. Wọ́n ní kí ní sàwọn? Ó ní sẹ́rí ẹgbọ́ kí rí kí n sọ fún ipò rí ń fọ́ mi. Èmi ò lẹ́fọ̀ rí, ẹ̀yí tẹ́ lórí náà lórí ń fọ́. Alákàn ò sí kí ni o? Nínú ààrẹ tí máa ń ṣe ogbẹ̀rẹ̀ orí èfàlákàn torí kò ní kí ni o? Àwọn bọ̀. Àti gbọ́yé, kèfèrí wá di mẹ́ta, mélòó kèfèrí ọjà báwọn o? Ìran àkọ́kọ́, kùfàrún indahumul kitab. Láti pọ̀tọ́ ti rán nàbí, rìsáàlà tó ti wà lẹ́rí, Ọlọ́run ti ṣe kí ni o? Ó ti fi ànábì, ó ti fi parẹ́. Anàlì máa hí, ànábì pé rẹ̀ bẹ́ẹ̀. Èmi ni pẹbọrẹ́, èmi lọ́lọ́run fi pan tó ti lọ sẹ́yìn, ó fi parẹ́, ó fi mú tuntun wá. Gbogbo ẹ títí àkúsọ̀wọ́ rẹ̀ ló fi pẹ̀ wá mùsùlùmí, gbogbo tí àtòkù sọ̀wọ́ àwọn èèyàn lónìí tí ń wí Bíbélì ní ó kọ tí wọ́n sọ ní òkìríkà ní o, àwọ́ gbàgbọ́ lódidi ni ó kọ ọbẹ̀ lágbàgbọ́ tọ́ra bánu Qur'an, Injil, Tawrah. Ọlọ́run sọ tí àkàkalẹ̀ tí ń jẹ́ Injil, ó sọ tí àkàkalẹ̀ tí ń jẹ́ Tawrah. Ṣùgbọ́n tí ń bá nìkan sọ sí wa lónìí Bible, èmi gba Injil gbọ́ pọ́lọ́n sọ̀kalẹ̀, Tawrat ó sọ̀kalẹ̀ fún Ànábì Musa, Injil ó sọ̀kalẹ̀ fún Isa, Zabur ó sọ̀kalẹ̀ fún Ànábì Dawud. Ṣùgbọ́n tẹ́ mú bóde òǹkọ́, ṣùgbọ́n tọ́lọ ń sọ̀kalẹ̀ èmi gbàgbọ́. Sọ́nà ká fi hàn ní èyí tó fi hàn mí, wọn ò rán lélẹ̀ ìmọ̀ Kùránì ní àjọ rẹ̀mí àti ẹ. Àwọn kèfèrí gbogbo títí àwọ́ lọ́wọ́ wọn lónìí tí èwà ṣe Kùránì ní ẹ̀ntẹ́ẹ̀lé, wallahi kèfèrí ni wọ́n o. Ṣùgbọ́n kèfèrí ni wọ́n ní kèfèrí tí wọ́n ní tíà. Ẹ wá máa wè mọ́ Ọlọ́run, ọ̀nà tọ́lọ́run wá gbà bá wọn lò náà pẹ̀lú wa ó tún yàtọ̀. Ìdẹ́wọ́ wípé sẹ́bẹ̀yìn tí ẹ̀ mòdodo ìbẹ̀nu tọ́lọ́run fi bá wà tí wọ́n lò. Latajidanna ashadda an-nasi adawatan lilladhina amanu al-yahuda walladhina ashraku. Tó bá fẹ́ rí ìsẹ̀mí dáadáa ìrí ànábì, wà lé àwọn tí tí wọ́n burú lọ́ta fún àwọn mùsùlùmí, àwọn yẹ̀húdí àtàwọn ọ̀sẹ̀bọ ni ó, ẹ̀mí wọn sí yí burú. Wala tajidannahum aqrabahum mawaddatan lilladhina amanu alladhina qalu inna an-nasara. Ṣùgbọ́n àwọn tí wọ́n tó súnmọ́ nífẹ̀ẹ́ sáà mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì ni. Ọlọ́run bá wòye sọba alábòsí. In tó sì fàtíyàn ni wípé kò sí ìmà, Yẹ̀húdí nímọ̀ wọn ò tẹ̀lé, fọlọfọlọ ní Nasara. Di ayé lẹ́nì ọmọ ìyá wa kan wọ́n pa, ṣùgbọ́n ó dàbí ẹni wípé wọn ọ̀pẹ́ nìkan kan náà wá ń gbọ́ jẹ́ wípé àrònú fálìkì àmọ́ ẹnu lásán ni. Ẹn tó ṣe the shadow tó tú àṣírí àwọn aláwo tí ń darí ayé lẹ́nì, ojú kan onílógó wọn, wọ́n sọ pé ojú kan yóò mọ̀rí gbogbo ayé. Kí ni àwọn àwọn objectives wọn? Ara ẹ̀ ni wípé gbogbo bí tí wọ́n bá ti ń pè lórílẹ̀ Ọlọ́run tí wọ́n bùkátà àpáwọn nídìí olórí ń bẹ, aṣojú àwọn olórí wọn máa jẹ́. Usáàzù ká dàlé àtúnṣà, mo fi Ọlọ́run tó ní gbogbo nǹkan búra, pírẹsidẹ̀ntì wa àwọn nǹkan kan bẹ tí ò lè sọ, kò lè sọ, kèé ṣe pé ń bẹ̀rù èmi àti àwọn olórí wa Nàìjíríà yìí, first citizen nìyẹn, àjíyàn. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tí wọn ò lè sọ sábà bí tí wọ́n mú ọdí àti tí wọ́n rí, tí wọ́n sì mọ̀ páwọn ń sojú àwọn kan bẹ̀ yẹn ni. Àwa dìbò, ẹ̀yin tẹ́ ẹ dìbò, ẹ dìbò nílùú yín pé pírẹsidẹ̀ntì wa rèé o. Pírẹsidẹ̀ntì ń bó ṣe ń débẹ̀ tán ní wọ́n ti pèsè àjókòó míì lọ́tọ̀, à ń retí kí lò mú kándídéètì tí a wá ni o. Bẹ́ẹ̀ sùn lọ, àwọn tí ó sùn òsùn. Àwọn ọmọ ìyá wa tí ń pa yìí, irú wa ìní ń wá kìí káwọn ọpa wá, torí tó bá ti ń liberate in ti ń bí ẹnúnú, wọ́n fẹ́ kí gbogbo yín wà ní òkun. Tí wọ́n bá ti ṣe sandin nìkan láti Amẹ́ríkà, sandin nìkan láti kìnnìkan wọ́n sásùn. Jàmáà, ẹ wojọ́ tí àwọn ọmọ ìyá wa ti ń kú ní Palestine, ẹ wojọ́ tí ń kú nígbà wo, níjọ́ ní ti Ukraine wá bẹ̀rẹ̀ tó wá dàbí ẹni wípé ayé ṣẹ̀ṣẹ̀ wà mẹ́.
Ẹ wo bí tí ń sọ Ardul Anbiya, Súríà, ẹjẹ́ a máa kàtán ó. Ẹlẹ́mọ̀ tí mọ̀ sọ Síríà ilẹ̀ yìí ń pèlè èbò. Ó kọ tí ìlú yẹn ń jẹ́ òun ni orílẹ̀ àwọn ànábì Ọlọ́run, torí pé bí tí Ànábì Ibrahim gbé nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ànábì Ọlọ́run bí tí ẹ sì gbénú tó bá dìgbẹ̀yìn ìgbà, ibi tán tó bá ṣẹ́kù láyé tàbí ni wọ́n tètè máa lọ nìyẹn, kó tó rí pé iná ọmọ darí àwọn èèyàn tí ọmọ iná ní ọgbà àwọn èèyàn jọ kẹ́yìn nígbẹ̀yìn ìgbà. Ànábì sọ sì sọ fún wa wípé gbogbo omi tí ń bẹ láyé ní ọgbẹ̀, Zemzemi náà ọgbẹ̀, Ọlọ́run wá sí omi kù sí Sham ní Súríà, ẹ̀yì tí máa lọ́bẹ̀. Àwọn geologist kìíní kan pé àbọ̀ olù yìí first layer wọ́n ti mú tán ní India, second layer, third ní ẹ̀wà báyìí. Tẹ́nìkan bá kí irin bọ́lẹ̀ pọ́n fẹ́ gbẹ́bọ́ olù lónìí ní India tí è ṣe wípé ìjọba ló fún níwèé, ẹ̀wọ̀n gbére ni. Bẹ́ẹ̀ bá máa nàbí ti sọ lẹ́tẹ̀lẹ́. Ẹ̀yin tí ẹ̀ tí mú first layer ayé tán, ẹ̀rí nǹkan míì mú ni. Bẹ́ẹ̀ mú yọ gbẹ̀ngbà tásìkò ọlọ́mbá tó. Àmọ̀túnmọ̀ ìlú yẹn. Táà tí ọba ti ẹ̀yẹ wa, bàbá wa àgbà, àfá wa, mẹ́ntọ̀ wa, bàbá Albani, rahimahullahu ta'ala, ibi tí wọ́n sùn ó. Bọ́bù lọ́tún, bọ́bù lósì. Ẹni tẹ́yìn bá ń wò lónìí, àwọn ilé ti parí iṣẹ́ kọjá pé kẹ́nìkan máa pé òun gapá kan kó àṣà kan. No, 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 no. Ṣe iye wà bọ̀ díẹ̀? Àwọn kèfèrí kan bẹ̀ wọ́n ní tíà. Kèfèrí ni wọ́n ṣe kí ni o? Wọ́n ní tíà. Lára àwọn àdẹ́wọ́ tọ́lọ́wọ́ bá lò pẹ̀lú wa àti wọn, a lè fẹ́ obìnrin àwọn Kìrìsìtẹ́nì àti Yẹ̀húdì. A lè ṣe kí ni o? Ṣùgbọ́n a lè fẹ́ wọn tó lọ ń sọ yìí, halali lọ́lọ́ ń pè tẹ́nu àfáà kan ọ̀gbá kọ́sọ́ di kí ni o? Haramu. Ṣùgbọ́n mi ìlè dánwò. Nítorí pé ẹn tó ní máa ní júrù mi lọ́lọ́ ń pè sí. Àwọn tààjọ múra wa, tààjọ ń forí balẹ̀ fọ́lọ́run, sáà ègúnra wa. Naam. Jàmáà, gbogbo àwọn olórí olórí nínú Ìsìlámù, kìníkan kàwé, kìníkan ọ̀rẹ́ kankan, ẹ lọ wọlé wọn, 100 ní wọ́n, 99 ìyàwó rẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì. Naam. Ìsí òjò kọ́ o. Kìí kí ni o? Kìí sí òjò. Ṣùgbọ́n lára pọ́lọ̀ wọn bá ń dẹwọ́, sábà wípé bọ́yá àwọn wà ní ẹni tó lè tètè gbọ́, torí ń táàfì bá sọ̀rọ̀ náà wà lọ́wọ́ wọn, wọ́n kà fílẹ̀ wọn fẹ́ sí ni. Gbogbo dára nàbí fi bá wọn lò ní Mẹ̀dínà, wọ́n lọ́jà àti alọ́jà wa. Kábẹ́bùkátà nǹkan wọ́n lè wà lọ́dọ̀ wọn. Ẹbí Mùsùlùmí ọmọ ìyá títí wa lóbìnrin lọ́lọ́ra nǹkan lọ́jà lọ́dọ̀ wọn. Ìkánú Yahudi sì tún dọ́gbọ́n mú ìjábù ẹ̀, ìsìn dọ́gbọ́n so mọ́ bí aṣọ, ọgbọ́n so mọ́ bí àga tó jókòó sí. Ibi tó lọ́wọ́ lálẹ́nu, tààjọ sàdéhùn pa àní sábòsí ara wa. Ẹni ìfẹ́ dìde báyìí bára rẹ̀ ṣe sínú. Gbogbo ẹni tí ó bá jáfò bí inú Ìsìlámì, èmi ọmọ Ìsìlámù tó ń gbé lọ pàdé Ọlọ́run o. Kí wá ní pọ́blẹ́mù ọ̀rọ̀ jáàbù náà ò lè tó báyẹn, nǹkan nǹkan ìgbà òkú sásán. Ebi ń gbà tí India bá rẹ̀ nísìn tí ó gbáyé wá parẹ́ ni, Amẹ́ríkàn kéèkì náà kéèkì, ẹlọ ọjọ́ tẹ́ bá fẹ́ lò mẹ́ pàṣásọ, ọ̀gá kan ló sọ pé kíní kan, ẹnu mùsùlùmí tí wọ́n gbọ́. Jàmáà, ṣé àwa mùsùlùmí, ó yẹ ká bira wa lérè pé sáà lọ́pọlọ? Ó yẹ ká bira lérè. Dìísìn, private university wọlé ní? Naam. Nítorí n ta fi ń pariwo fún eré pẹ̀lú ẹgbẹ́ tẹ̀ndálẹ̀ kí in tí ọmọ ìfàdá ní fàí. Ẹ wá sọ wá di Duwailat. Dáọ́là olódìdí country ńlá, Duwaila country no country. Àwọn iná tí ẹ sí rọ̀pá wọn ń jẹ nǹkankan, wọn jẹ́ nǹkankan o. Bí wọ́n ṣe mú ọkọ̀ ẹgbẹ́ wọn wá, ìní wọ́lẹ̀ nú ewé. Mú lẹ́bẹ̀ wájú ẹmú ẹnu tó kẹgbẹ́ yínú. Rúgúrú ń bẹ́lẹ̀ táwọn owó tọ́ta wó ń tẹ táwọn ń jẹ́ o.
Èyí tó jẹ́ lẹ́bẹ̀ lèmi àti ilẹ̀ tó wọ́n pé ah wàláhì àwọn ẹgbẹ́ lágbájá ti lọ, wàláhì tẹ bára ọdún tí ó ní wọn lọ́kọ̀, wọn ní kíríkan, wọ́n kọ̀ wàsáyé gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́ alẹ́. Naam. Jama'a, ìlú tó ẹkẹ́ yìí ó ti mọ́ sùn Nàìjíríà ìjẹ́ kan. Tó ẹkẹ́ yìí ọmọ ronú gbogbo gbà Nàìjíríà ìjẹ́ kan. Ẹ̀dá kò ní jò ní ẹ̀dá rìdí mọ̀lẹ́. Bí mo ṣe wà yìí, kápẹ́ mọ́jọ́ orí mi, wàláhì mo ti lé 20 years. Ṣẹ́kún mọ́ pé wàláhì?
A'anakumullah.
Bàbá kọ́ ẹ gbà mí, ṣé ẹ gbà mí gbọ́? Kí mọ́ wùlẹ̀ fọ́lọ́ ń búra. Bàbá wọn náà gbà pé mo lé 20 years. Ẹjẹ́ àbúrà níjò rìdíìmù bẹ̀rẹ̀. Naam. Àwọn tí ò ju rìdíìmù lọ́nu wá ń bí, bọ́yà máa wà tí ń bẹ lọ́wọ́ bí. Naam. Ẹni tí ẹ ń pẹ̀lú lórí pásítọ̀ wọn, tí wọ́n bá yọ ọjọ́ orí mi kúrò ọjọ́ orí rẹ̀, ìgbà tí rìn kí tí wọ́n èrònú bẹun, ìní ó sì sẹ̀. Àṣọ́rọ̀ kan kan sàtẹ́jú mọ́ mi, wọ́n wò mí bákàbàkan bí ẹn pé ọ̀rọ̀ táà fà ń sọ yìí, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ yẹn, bọ́yà fọ́ nírìírí tó pọ̀ sá, bọ́yá bí ọjọ́ orí mélòó náà làfáà ní, wọ́n sọ ta ò, wọ́n fojú omi bẹ́ẹ̀. Mo lọ́rọ̀ tí mo sì ń sọ yìí, mo lè rẹ́ tí ó máa fojú ọmọ èké wò mí. Ṣé mi pẹ̀rẹ̀ mo pẹ̀rẹ̀ àmì lágbàlagbà fún yín? Mi ìsàgbàlagbà o. Ṣùgbọ́n wọ́n tó fi mí sí àkọ́bí lónìí, gbogbo bí wọ́n bá ti máa nírun láà ló ti léwu. Ṣe ń tún sọ? Ayò. Pé ó èmi yóò ó bí mi tí ń jákọ̀bí rẹ. Ó sì ní èjì tí ó gbé mi, pé ó ti lè bímọ nírùgbà tí wọ́n bí mi. Tí wọ́n bá jẹ èjì mi mọ́ èjì tó ní nígbà tí wọ́n bí mi, kò síbi tí wọ́n ti máa nírun láà tó ti ní léwu. Yóò báyìí kò clear. In tá fẹ́ nǹkan tó simple ní tá ń sálàyé iṣẹ́. A fẹ́ jẹ́ àmọ̀ràn kèfèrí tó rí pé dc kọ̀ yọ́pọ̀lọpọ̀. Àwọn kèfèrí kan wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ní tíà, ó ní Yahudi àti Nasara. Tó bá ti gbántánà bí mọ́ wá kèfèrí ní ọ́, ó kọ̀ rẹ̀ nu. Ló fi jẹ́ wípé gbogbo tó àti yàtọ̀ sí Islam, mílẹ̀ ẹyọ kan náà náà. Mílẹ̀ kí ni o? La yarithu lil muslimu lil kafira wala lil kafiru lil muslima. Kèfèrí ò lè jogún mùsùlùmí, só lè jogún kèfèrí. Ṣé rí ẹn tí wọ́n bá wá sọ báhùn, ṣé Catholic wá lè jogún Rìdíìmù? Ẹn ṣé àwọn Kérúbù lè jogún Séráfù? Sórí gbogbo àwọn eléyìn ojú kan náà ni àwa kúfúrù náà ló kọ tọ́pa gbogbo wọn papọ̀. Mùsùlùmí ò lè jogún wọn, àwọn ọmọ jogún ara wọn jẹ́. Kápẹ́ tí ó sásù bá gbọ́ ìlàfẹ́ tẹ̀lé Rìdíìmù bàbá wa tó kú yóò Catholic sí náà rẹ̀ àdíjẹ́ wọ́n jogún ara wọn kí aláàkọ́ bí eléyìn. Mílà kankan náà ni á ní wọ́n ti mùsùlùmù gbogbo wọn bí ẹ ṣe pọ̀ tó mílà kan náà ni á. Ṣùgbọ́n a fẹ́ jẹ́ àṣàlàyé wọn wípé mẹ́ta ń kèfèrí pín sí, kèfèrí tí wọ́n ní tíà àti mọ̀mọ̀ báwọn. Ẹni kejì, àwọn tí wọ́n ní ṣubúà nípa pé ṣé wọ́n ní tíà bí wọn ò ní tíà, àwọn náà ní sọ́ọ́bí à. Àwọn sọ́ọ́bí àyí, àwọn free thinkers lálẹ́ pè wọ́n. Ṣé bá mi lọ? Ìfẹ́ rọrọ̀ àwọn àfá apákẹ́lẹ́ ní tí àkẹ́rẹ̀ òrìṣà. Àwọn èèyàn ẹ máa wẹ̀ tán ẹwẹ̀ tẹ́ ṣàìtàn. Àwọn ilé ìgbà pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Ẹ máa wò gan. Wọ́n sì gbà wípé òní ń darí ayé. Ṣùgbọ́n pọ́ wá rójìṣẹ́ kan wọn gbà. Kí náà gbà tí a ní pé nature ni pé tí bàbá bá sábòsí sí mi, inú mi ó bàjẹ́. In tí mo fi mọ̀ pé inú mi ó bàjẹ́, in gbọ́dọ̀ sí sí torí tún náà bàjẹ́. Tí èèyàn bá jíwó mi, yóò dùn mí, ìní jíwó lówó. In tó bá lè ṣe sọ́bàlá kejì ní kọgbà. Wọ́n wà ní ìwà pín, àwọn bẹnu Nàìjíríà yóò, àwọn náà ń kọ́lé ìjọsìn o, àwọn náà ń kọ̀wé o. Ọkọ àti ìyàwó tí ń bọ́ wà nílé, wọ́n á pèrà wọn jókòó, kí ni kájọ máa pèrà wa?
Ọkọ́ ní kò máa pè wọ́n agolis. Ọkọ́ ní kò máa pè wọ́n agolis.
Agolis, ọlọ́njọ́, kí ni tí wọ́n máa jẹ́?
Nígbà yóò tàbí ọtí.
Ilé ayé wọn nù. Mọ́mí wa sí ẹ ti ṣetán ní bathroom. Dádì wa ó kù díẹ̀ sà.
Dájí wa ọkọ̀ olè fẹ́ máa jẹ́ tàbá ti parí ọdún tuntun táwọn fẹ́ ṣe, ó ní ẹ máa jẹ́ Ragolis, ẹ̀yin kọ́ àwọn máa jẹ́ bottle water.
Wọ́n yẹ jọjọ́ ní sí ni.
Bí ó ṣe gbé ilé ayé wọlú. Àwọn sọ́bíà slice bread, wọ́n ní scale lé wọn tí wọ́n fi wọ́n, wọ́n ti yọ pé ó lé ó tún kí jura wọn lọ, wọn ò ní yanra wọn jẹ. Kọ́kọ́ mọ́ bà mójú wọ́n ní scale tí wọ́n fi wọn bread. Omi tí wọ́n jọ mọ́ jọ omi ilé náà ní o. A lè sọ table water ìgbà mí ń bẹ tó yẹ pé bọ́tù yẹn ó ti lè sàgbàkó nù machine kó ti papò díẹ̀ ká mọ́mọ́ ẹjẹ́ àtúntò wọn màdàmú bẹ́ẹ̀ ni sà. Àwọn nù. Àwọn eléyìí tó èèyàn bá súnmọ́ wọn tí ọ̀gbọ̀rú ẹnu wọn tí ń wò sí sí wọn yóò sì ló wọ́n máa ṣe bí wọn. Bí ẹ̀fí ẹ̀mìkan ò ní jíwó. Bó ṣe wà yí tá pé 7 ní ọwọ́sẹ́ gẹ́rẹ́gẹ́ kò ní dín, kò ní wọ̀ bí 4, kò sì ní wà after. Tó bá sì jẹ́ pé 4 ní ó kú, 4 rí ò lè lé kò lè dín, kò sí tẹ́rẹ máa bá sọ. Wọ́n ìbá ní ilé iṣẹ́ mọ̀ jóná, kò sí tọ́kàn. Àwọn kan ní ń bẹ nígbàtí iṣẹ́ àwọn kan nígbàtí ń sì bẹ. Tẹ́mù tó bá sì wà lẹ́nu iṣẹ́ ká bá yín rojọ́. Kásí kí ni o? Tẹ́ ẹ bá ń sunkún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tíṣù ni ọmọ jálé yín lọ. Ẹ̀yin ò pé torí pé tí omi yẹn bá stọ̀ sára ó lè dàárẹ̀. Tó bá sì wà lọlé gbogbo agbára tó ní kò ní ju kọ́ọ̀pù tí kan lọ. Lọ́bá fún yàtán sọ ibù wa òun ti dáwé gbùrù nígbà tó èèyàn wò pé flask ńlá ni wọ́n ti bu tí fóun kọ mọ̀ pé ìfẹ́ tó pin ló ní sóhun tó fóun kọ́ọ̀pù kan mú mẹ́. Bàbá sáré dàmú ní tó náwà tí in tí ó sọ ni pé can I show you the way to supermarket? Ọlọ àbí fíjú mi ìkìlọ̀ bá dànú kẹ́kẹ́ in tí ó sọ nìyẹn. Bá ń ṣe rínú ṣubú àpẹ́ sí wọ́n ní tí àbí wọn ní tí à ń bẹnú ọ̀rọ̀ tí kèfèrí náà náà. Kí ni á? Àwọn ọ̀gbàpọ̀ lọ́rọ̀ òjíṣẹ́ nǹkan wọ́n gbà páwọn òjíṣẹ́ tó wáyé gbájú ẹ̀ ní á. Wọ́n wá di ọ̀pọ̀, wọ́n wá bọ́pọ̀lọ́ àwọn èèyàn jà kí wọ́n lè ráyé wọn ṣe. Ẹ̀ bá lọ. Àwọn kèfèrí ẹlẹ́ẹ̀kẹta kò sí tí à fún, kò sí ìrújú pé sí ní tí àbí wọn ò ní tí à, àwọn náà lẹ̀ ríu. Àwọn bọ́gíbọ̀pẹ̀ àwọn lẹ̀ ríu. Tí a ń bá láyé lajú lónìí, jẹmọ́ sẹ́mẹ́ntọ́ láyé lójú, wà lẹ́ Islam lọ́n fi láyé lójú. Náà kí lọ́n fi láyé lójú o? Ẹnìkan wọ́n sọ ògùn gbà kan ní a ń káàkiri pé kò sí tó lẹ́sẹ́ kọsá ẹnìkan wá sọ̀rọ̀ ọmọ náà yẹn nílàkẹ́ ìgan oní àà ilé ìṣe gọ̀bá yìí náà. Láyé ànàbí kò sí jàkáàdì, láyé bí kò sí léèsì, láyé àṣàsálàm kò sí sábẹ́ẹ̀tì, gbogbo ẹ̀wọ̀n táwọn wọ́yìí kò sí ọlọ́wọ́ kí a tó báyìí, owó ẹyọ ni wọ́n tó wá ń tó mara, àwọn èèyàn ó ṣe lọ́pọ̀lọ́ báyìí náà. Náà bí kí Ọlọ́run ṣe tó ìkẹ́ ọmọ sán bàǹtẹ́kì bàǹtẹ̀ tí ń rin ẹ̀rí eégún èyí tó jóra rẹ̀ náà nílẹ̀ Yíbò láìpẹ́. Ṣé ẹ̀mọ̀ pẹ́kù lókó bá ẹ̀kú bóyá bí 30 ọdún nǹkan kan mọ́ra wọn, ó ti rin ọ́ìlì gbogbo ẹ̀ mọ́ra wọn, òun múná lójú ẹsẹ̀ ní ẹ̀kún ara ti kán. Ẹ̀sì lọ mú lọ nínú àwọn ẹ̀kọ́ tá ń kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà, iná Ọlọ́run ìjẹ́ jẹ́ nìkọ̀kan wá o. Gbogbo ẹni tẹ́ bá tí iná bá fẹ́ jó, ìntẹ́ sàré máa dù ó ní dódó rẹ̀ o. Tí iná bá ti mú yẹn dòdó yọ lọ, nítorí wípé ìfún ọbọ̀ kọ̀sọ̀bọ́tẹ̀ fẹ́ dá. Ìdèrí kọfà tọ́lọ́n fi dékùn wa ọ̀nà rẹ̀ ṣe ń tó sọ. Bí iná bá ti mú bó kí ni fún ó ṣe? Ètò pé gónà, ètò mú dòdó ìfún ti bọ̀lá bọ́ ọ̀nú. Ọlọ́njọ́ adúpẹ́ o.
Alhamdulillah.
Kéyàn ò tún wá tayé wọná. Sáàtì kílẹ̀ báwọn gbogbo ń kálukú yìí lẹ̀sìn wá yọ ẹ̀tọ́ wọn fún. Islam sí kí ni o? Ó tún yọ ẹ̀tọ́ wọn fún wa. Àwa ń bọ̀. Wa ma kana lil mu'minin an yaqtula mu'minan illa khata'a. Ọlọ́ni mùmìnì ká kò gbọ́dọ̀ wó sùsù kó mọ́mọ̀ yára mùmìnì kó pa báyìí kó sì màmá illa khata'a, àfikọ́ yá jẹ́ sẹ́ẹ̀sì. Iwó ní sẹ́ẹ̀sì ń dẹ́gbẹ́ tí wọ́n bá léyàn ń dẹ́gbẹ́ ìgbẹ́ ẹmu lọ́wọ́ o, inú igbó ní a máa ń pè bẹ́ẹ̀ o. Naam. Tí wọ́n bá ní ọmọ ajínasẹ̀ẹ́lẹ̀ tí ń jẹun ọmọ ajígbọ́n ni, kí n túnmà rẹ̀? Nǹkan ti sí á o, èdè wa ti ń lọ o. Ẹjọ́ bàbá fẹ́ sọ o. Sá obìnrin máa ń pè bẹ́ẹ̀. Ẹ má bínú ẹ̀yin màmá wa, ẹ má bínú ẹ̀sá má gbọ́ o. Barakallahu fika wa. Sá ẹni yẹn kí ni ẹni? Barakallahu fik, kí n ta fẹ́ gbọ́nù ìrì tọ́sẹ̀ síbò igbó lára ewé, kí lẹ lè fi sọ́fà wà táà rírí táà lóko? Ẹ sọ wípé ẹ ń bá wẹ̀tàn kọ́ wá fi láìláìlá èwo la máa fi para nú ọyẹ́ yìí? Faslin, kó fi faslin para, sẹ́ǹgbọ́, kó fi para dáadáa, kó tún wá lọ wẹ̀ padà, kó mọ́ fọwọ́ gbóra, kó domi sára padà. Bóò lára rẹ̀ ó ṣe rí, yọ́ dà bí ooru tí máa mú inú dèrí tí a fi dé tí a gbé kanánú omi. Sẹ̀gbẹ́ ó ṣe rínú bí ẹni ń ṣe mẹ́rí lára tanú lára ewé. Igbó sì ni máa ń wà mẹ́, igbó ni máa ń kú ò. Ìdàjí ni ó wà mẹ́, nígbò ni ó kú ò. Tóòrùn bá ti yọ ní ó kú ò ní àbórùn ni ó fàmú. Barakallahu fik. Sẹ̀pẹ̀ tí a bá ní tóòrùn bá ti yọ ní ó kú ò, ìtumọ̀ ní pé òòrùn ni bí a pé magnet ni òòrùn jẹ́ fún láà. Ẹni nìyẹn, ẹni nù. Ta wá ní máa fara kó ẹni nínú àwọn tó bá járó oko? Ẹn bá ń jí lóko. Ẹn tí sì máa jí débi iṣẹ́, irú èèyàn wọnú? Èèyàn takuntakun. Ta ní ọ̀kọ̀kọ́ fara kó omi wo? Ta wá lọ máa jínẹsẹ̀? Ẹn tí ń bẹnu lé, tí ń jẹun, ọmọ ajígbọ́n ẹni. Wọ́n a tún máa lò fólè tí wọ́n bá ń kí olè. Wọ́n a máa lò fọ́lẹ̀. Àwọn obìnrin kí wọ́n dára o. Wọ́n a máa lò fún kí ni o? Wọ́n a máa lò fọ́lẹ̀ náà. La ilaha illallah. Ìran kèfèrí mélòó ló wà o? Number 1, 2, 3. Gbogbo ohun yìí ojú ọ̀nà méjì mẹ́ta ní ẹni àbójú ọ̀nà ẹyọ kan. Kí ló kọ tó kó ogun papọ̀? Tọ́lọ ń bá wá pè wọ́n ní kèfèrí lápapọ̀, títún wá ń dá wọn yọ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ó jà ní bọ́lọ̀ wọn bá lò pẹ̀lú tọ́lọ̀ bá gbé kalẹ̀? Ẹnìkan ní tó jò wọn sọ wípé bí Kírísítẹ́nì bá sọ pé Bismillah Allahu Akbar tó pẹ́nà ò ní jẹ́. Wọ́n torí kíni? Wọ́n torí pé kèfèrí ni wọ́n. Mọ́ ò lè mọ̀ yọ́ ọ̀sọ̀jọ́sọ lọ fúnrọ Ọlọ́run ló pín kèfèrí. Kọ́dà tó mú lọ nínú súrọ̀ tó ti ní ká jẹ tí kèfèrí bá pa. Kèfèrí wo? Ẹntà fún tí à nínú àwọn kèfèrí. Ìran ìta fi lè máa pagbọ́pọ̀ pagbọ́pọ̀ ní pé àwọn ìdájọ́ kan bẹ tó tún yá wọn sọ́tọ̀. Tí wọ́n bá ní ẹ máa wà bò sí o, kí tí ẹni alẹ́ yìí gan, ṣé bí tí kèfèrí gan bá pa gan sọ́rọ̀ ò ní á jẹ́ ni, sọ́rọ̀ tó ń tọ́ ń sọ́dà bí ọ̀dá.
Ọ̀rọ̀ dáadáa ni, ṣùgbọ́n bó sì ti wà mẹ́ ṣe n tó sọ ní tàà fi ń sàwọn àlàyé tá ń ṣe inú o, ṣe n tó sọ sẹ́ kí wà láàyí àfá sínà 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 ẹ́ súlé náà dẹ̀wò. Kí lọ wá sí tó di pé súnà ó súlé? Ó ní ẹmọ́ bẹ̀sí ilé fún wa sọ́lọ́ngò ní ajẹ́ kèfèrí. Ìdí kèfèrí bá palọ́ ní ajẹ́ ìbẹ̀lú Kùránì, ìbẹ̀lú Kùránì. Jẹ́mọ́, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ òtọ́ ni àbí èsọ́ ọ̀rọ̀ òtọ́? Ṣùgbọ́n àbòsí ti wà mí àbí òsì mẹ́. Ìhìn ìgbàtẹ́yìn bá ti wá mọ̀ ìpé ẹ̀wì ìjálẹ̀ irú kèfèrí wo, èmi ọmọ fún ìhàn alábòsí lẹ́yìn náà, Kìrìsìtẹ́nì ni à ń wí, Yahudi ni à ń wí. Ṣùgbọ́n lápapọ̀ kèfèrí jọ ní ẹsẹ́, ṣùgbọ́n ní fọ̀sí wẹ́wẹ́ mẹ́ta ni a pín sí, nítorí pé àwọn ìdájọ́ kan ń bẹ tí mú wọn tí ò ṣe kí ni o. Ọlọ́run wá ní ẹ gbọ́dọ̀ para yín o, illa khata'a. Ẹnìkan wá ń dẹ́gbẹ̀, tí wọ́n lè yàn dẹ́gbẹ̀, kí ní ṣe o? Ọ ń dẹ́dẹ́, ọfẹ́ pẹran nínú igbó. Ẹnìkan ó sọ ọ̀rọ̀ jílẹ̀ Yorùbá méjì tó ní bá ṣe pẹ̀lú gbẹ̀. Ìgbẹ̀ta míì náà ni igbó ọya. La ilaha illallah, nǹkan ti síwá o. Ọ̀dà ń fọ́ ọwọ́ gbẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ń fọ́ ọwọ́ gbẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ń fọ́ ọwọ́ gbẹ́.
Ẹ̀yìn rẹ̀ ní èlàgbó.
Ẹ̀yìn rẹ̀ ní ìlàgbó.
Ṣé ẹ mọ̀ pé ìgbẹ́ náà la pè ní igbó? Ẹnìkan wá sọ pé mò ń bínú lágbájá, ìní jí ọ lọ lójú ọ̀nà, ń fọ́ ọwọ́gbó, ẹ ń fẹ́ máa fàyàn wọgbó, kí ló náà máa ṣe? Ìtumọ̀ ní pé ń bá ń ba tèèyàn jẹ́ tí ẹ̀ náà bàjẹ́.
La ilaha illallah.
Yóò báwo ló tún wà fún ẹ ń bá ń ba tèèyàn jẹ́ tí ẹ̀ bàjẹ́? Ẹ ń bá ń dalẹ̀ kò ní dalẹ̀. Ẹjá wí.
Ń bá ń dalẹ̀, kò ní dalẹ̀.
Ó di Yorùbá àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Kànìké torí ó kan wọ̀gbẹ́. Ẹ sọ bẹ́ẹ̀.
Kànìké torí ó kan wọ̀gbẹ́.
Ta ni ó parí ẹ̀?
Subhanakumullah.
Barakallahu fi. Ọya wá túmọ̀ rẹ̀ Yorùbá gẹ́gẹ́ padà. Ẹ máa ha òwe, ẹ túnbọ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà pé kí n túmọ̀ rẹ̀. Ọya. Tọ́ mà bọ́ mà. Ibi èsè bí tí wọ́n èlò fọ́múlá dọ́jì bí. Kan ní kẹ́ ọkùnrin kan ní jẹ́bẹ̀ John láyé John, olówó ni. Ó ní àìmọye ẹṣin, ó ní àìmọye oko, oko kòkó, oko obì, oko gbọ́wàkà ọrùn. Ọwọ́ aláwọ́ tí máa ń ṣe dáadáa sáwọn èèyàn. Kódà ó lè lálejò tí ó fún lódìdí ẹṣin. A máa fún yàn màálù, ó lè kó màálù àbò 10 fẹ́lòmí, ó lè fẹ́lòmí lókó kòkó tọ́pọ̀. Àwọn kan wá ń kọjá lọ́njọ́ kan, wọ́n wá rí kẹ́nìkè nínú ìgbẹ́, níbo nínú igbó, ó mú pàpà lọ́wọ́, ìwá fi ń tanlẹ̀. Wọ́n wá ní à, kẹ́nìkè kí ló ń wá? Ó lóòkàn òun lọ bọ́ bí kéèyàn sọ pé òní 1 náírà lọ, ọwọ́ abọ́ sínú ọbọ̀nú igbó, ìwọ́n kẹ́nìkè, ìwọ tó ń búyàn lé, tó ń búyàn lẹ́sìn, tó ń búyàn màálù, tó ń búyàn lówó ńlá, tó ń búyàn lásọ, kí o fẹ́ fọwọ́ kan ṣe? Ó ní ń wá o, ibi tó bọ́ sí ni ọ̀tẹ́ lọ́rùn. Olówó tó bá bùn ọ ní nǹkan, ó bùn ọ ní ọmọ tí ń ṣe o. Ọ ń lọ jí epo fànú ọkọ̀ olówó. Wàláì láìláì, wàláì chífò lè mọ̀ láìláì, kò lè mọ̀ láìláì. Èyí tí ń ka epo kò ní gbé jáde. Tí bá ti kíkì ọkọ̀ ibi asá ń bọ̀, ọ̀rọ̀ àǹkìfílà fẹ́ clear sí a tàfíyà káàkiri. Islam wa mọ̀bí tí ń pèpè lọ, torí pé ibi ìlàtí gbọ́dọ̀ gbò dáadáa. Bí a ó ní mìíràn Rahman, a tún máa tẹ̀síwájú tó bá di lọ́la. Mẹ́tẹ̀ẹ̀ta iná la fẹ́ tú papọ̀, ẹsẹ̀ ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí. In kana fil umri baqiya. Hadha sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.